Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Èmi ọmọ yín náà máa tún ní Olódìkẹ́ Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation, ìyá aláṣọ tó gbáski. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Bàbá Adébóyè, ah, ó dà ipá síkò táwa a máa lọ pé panápaná, á wá di ẹ̀ paná, ẹ̀ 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 paná o, kó ní kálukú kó wá mú tirẹ̀. Bàbá Adébóyè bá ti gbé wa débẹ̀ 2025. Kí ló ṣẹlẹ̀, Daddy G.O.? Bàbá Adébóyè, ah, I can't stop laughing. Ẹ jẹ́ wọṣọ fún wọ. I can't do what? I can't stop laughing lọ̀rọ̀ tó wà lẹ̀ pẹ̀lú bí tí bàbá Adébóyè tún gbé wa gbà yìí. Ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi, ojú yóò máa ní fọ́, etí yóò máa ní dì, àbúrò máa ní ṣẹlẹ̀ sí yín ní 2025 o. Bàbá Adébóyè ni o. Bàbá Adébóyè ti ní ká fò kálíṣó 2025. Mo rẹ́rìn. Bàbá Adébóyè sọ wípé 2025, wọ́n ní kò sẹ́ni tó máa survive. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Kódà newspaper gbé ibi tó bá dìde, ibi tó lẹ́tìkẹ́dé. Bàbá Adébóyè sọ̀rọ̀, kò pé 24 hours, gbogbo Nàìjíríà newspaper gbé wípé kò sẹ́ni tó máa survive ní 2025. No, ẹ̀yin èèyàn, ṣé nítorí wípé kò sí ẹni tó fẹ́ sanwó ọwọ́ gọ̀bọ̀? Ṣé nítorí wípé everybody ti sọjí? Ẹ wọ̀ yìí tó wà lọ́rùn mi, ready to wear ni o. Mo ní colour colour lóríṣiríṣi. This one is Ankara o. Wọ́n wá kóṣẹ́ sí ẹ wò ó, ṣẹ́ ti rí ẹ? Ó wà lóríṣiríṣi colour. Eléyìí tí mo wọ̀ yìí, Ankara with lace, òun lélẹ̀. Bàbá Adébóyè ti gbé wa débẹ̀ o. Bàbá Adébóyè sọ wípé 2025, wọ́n ní kò sí anybody tó máa survive. Èmi máa yè. Bíbélì sọ wípé èmi àti ìdílé mi àti gbogbo àwọn tó ń wọ̀ mí, àwa kì yóò kú bí kò ṣe yíyẹ, káwa lè ròyìn iṣẹ́ Olúwa. Ẹni tó bá jẹ gbì, òun ló máa kú gbì. Àwa ò bá wọn jẹ gbì, àwa ò ní kú gbì. Bàbá Adébóyè, kí ló dé tó jẹ́ pé ikú ló dé kọ̀ fẹ́ everybody ní Nàìjíríà sí tó fi dológun pé everybody ò ní survive? Bàbá Adébóyè, kí ló ṣẹlẹ̀? What is happening tó fi wá di ohun tẹ́ wá sọ fún wa sí wípé 2025 kò sẹ́ni tó máa survive? Ẹ̀yẹ èèyàn, ṣẹ́ tíráyé lóde? Ṣé mi ò sọ fún yín wípé 2025 máa bad? Ẹ jẹ́ kí apá mo pé lọ́lá sí. Ṣé mi ò sọ fún yín? Ṣé rí gbogbo àwọn ìran tí bàbá Adébóyè wá sọ yìí? Wọ́n ti rí gbogbo ẹ̀ láti ilẹ̀ o, wọ́n mọ̀ láti ilẹ̀ o, ṣùgbọ́n torí nǹkan táwọn fẹ́ benefit ní Nàìjíríà ni wọ́n ṣe lè sọ tòótọ́. Ọ̀rọ̀ wọn dàbí orin lágbájá ni. Lágbájá ni ohun tí mo fẹ́ jẹ́ ṣóhun ni ò jẹun gbọ́n. Òun lọ́rọ̀ àwọn bàbá Adébóyè o. Bàbá Adébóyè wá bọ́ síta, wọ́n wá sọ fún yín pé 2025 o, kò sẹ́ni tó máa survive o, àfi kí everybody lọ múra sílẹ̀ o. Ẹ wo bí Nàìjíríà ó ti tán. A sọ fún yín, ẹlẹ́ni gbọ́, a ṣàlọ̀ ṣàlọ̀ ṣàlọ̀, ẹlẹ́ni gbà. Tí kì bá ṣe wípé gbogbo wa ayarí wípé a ṣe mọ́, àwa ti já àti understand apá wọlé ẹ àbápàtẹ náà fẹ́ bá bàbá Adébóyè lọ ni wọlé kọlẹ̀. Kí ló ṣapá apá lálọ́ pé ò fẹ́ dúró o? Mo pé lọ́lá, jẹ́ kápá rẹ dúró. Tí ó bá ṣe wípé gbogbo wa ti yarí wípé ojú wa ti là, ẹ ní continue àti máa tàn wá. Èyí tẹ bóbò wá tó, bàbá Adébóyè ò ní bọ́ síta kó wá sọ fún yín pé 2025 ikú mọ́ tún máa bọ́ sí tòsí, ẹ máa yí ẹ̀wọ̀n ẹ̀. Nígbà tí èmi Lady K tí mo sọ fún ẹ̀yin èèyàn wípé 2025 o, ẹ̀yin èèyàn, ọdún yẹn máa bad gan, ọdún yẹn máa ní agbára gan. Mo mọ iye àwọn tó wọnú inbox mi wá sọ́ni, Lady K yé sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní ẹ̀ ok, we shall see, we shall see. Àwa ò ṣọ lọ́hùn, ṣùgbọ́n a máa sọ ohun tó máa ṣẹlẹ̀, nítorí pé kí ni? Nàìjíríà ti tán, wọ́n ti bà Nàìjíríà jẹ́.
Wọ́n ti bà Nàìjíríà jẹ́. Àwọn kan máa sọ sí wípé ibo ni bàbá Adébóyè ti sọ wípé kò sẹ́ni tó máa survive ní 2025. Máa gbé newspaper wá. Ẹ kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ wo aṣọ, ẹ wo aṣọ powder blue yìí. Aṣọ yìí, tẹ́ ẹ bá wọ̀ tán, gbà yẹn la máa mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ní nà ó dẹ̀ ní gèlè, ó fine gan ni mo sọ fún yín yẹn. Eléyìí tó wà lọ́rùn mi, irú ẹ̀ lélẹ́yìí náà, gèlè lélẹ̀, gèlè àwọn aṣọ yìí, àwọn aṣọ tí mo wọ̀, gèlè ẹ̀ tóbi bí ẹ̀yin tẹ́ bá nídìí gèlè, tẹ́ máa ya ọwọ́ ẹ̀ sókè yẹ́yẹ́yẹ́, gèlè ẹ̀ tóbi. Mo dẹ̀ ní ní oríṣiríṣi ẹwà, another colour. Ankara ni o, kì í ṣe àwọn ankara tó ń bó. Mo lè bá yín ta bẹ́ẹ̀tì ni ẹ̀, kì í ṣàkàrà tó ń bó láṣọ tẹ́ ń wò yìí. Ẹ bá mi ṣí ẹ jọ, ẹ má bínú, ọdún tuntun ni mo wà, mi ò kàn gbọ́dọ̀ kó wọn jọ báyìí kí n má polówó. Ẹ má bínú, ẹ jọ. Mi ò dẹ̀ ní ṣọ́ọ̀bù, online náà la máa ti display ẹ̀ fún yín, lẹ máa ti rí nǹkan tí mò ń tà, lẹ máa ti bá mi rà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra aṣọ kékeré, ẹ wá bá mi rà àwọn ilé náà. Owó pọ́nkúpọ́nkú mo tà wọ́n. Ṣé ti rí? Ẹ wọ owó ẹ̀, ẹ wò sí tí mo wọ̀, ṣe rí pé the same ni? Another colour tún wà yàtọ̀ sí eléyìí, yàtọ̀ sí irú tọrùn mi yìí. Ẹ wò, another one tún lélẹ̀. Tí bá sọ fún yín pé ó pọ̀ dáadáa, mo ní lóríṣiríṣi òun la tòjọ síbí, ó pọ̀ ńlẹ̀ náà. Ẹ jẹ́ ká wá ṣe program. Ẹ jẹ́ stop aṣọ, ká wá ṣe program. Eléyìí náà tí mo hang yìí, mo ní lóríṣiríṣi design, oríṣiríṣi colour. Àwọn léèsì ní eléyìí. Ẹ rí gèlè aṣọ tọ̀dọ̀ mi lélẹ̀. Ẹ jẹ́ ra ju kan mi sórí. Ẹ ti rí bó ṣe tóbi, ẹ ti rí gèlè ẹ bó ṣe tóbi, gèlè ẹ tóbi dáadáa sẹ̀. Kì í ṣe àwọn aṣọ onígèlè kékeré because aṣọ ńlá lòun náà. Now, ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa Bàbá Adébóyè. Bàbá Adébóyè ní 2025, kò sẹ́ni tó máa survive, kò sí ẹni tó máa survive ní 2025. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ ni? Kí ló dé tó ń tàn wá látijọ́ yìí? Kí ló dé tí wọ́n tàn wá tàn wá títí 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 tá a fi end up sí 2025, tó wá jẹ́ pé gbàtà tí wá wọ̀ tán lọ́yẹ̀ ṣe wá sọ fún wa pé kò sọ́nà àbáyọ? Ẹ jẹ́ ń gbé newspaper sójú screen kẹ́rì. Newspaper tí bàbá Adébóyè fi sọ pé kò sẹ́ni tó máa survive ní 2025, ẹ jẹ́ ń gbé wá. Ẹ bá wa ṣí ètò kí gbogbo àwọn èèyàn lọ gbọ́. Gbogbo àwọn tó pariwo "Daddy G.O, Daddy G.O, Daddy G.O, my daddy is good, the daddy of the Lord, the daddy in the music, the daddy in the this and that." Ó yá, ẹ wò ó, mo bá yín gbé sójú screen yẹn. Wọ́n ní 2025, a year nobody will forget. Hey! Hey, wọ́n ní 2025, Bàbá Adébáyọ̀ Bàbá Adébóyè wá sọ wípé 2025, a year nobody will forget. Nígbà tí Lady K, the baby of Yorùbá nation, nígbà tí mo sọ fún yín wípé 2025 ó máa worst ju 2024 lọ, ẹ má gbàgbọ́. Kọ̀rọ̀ yàrá mi yìí náà mo máa dúró sí tí mo ti sọ fún yín wípé 2024 ó máa tún ṣe kí ni, a máa tún dúpẹ́ ni o. Tá a bá wọ 2025, 2025 ó máa loud gan o. 2025 ó máa loud gan o. Tí mò ń pariwo, tí mò ń ranjú, tí mò ń fẹjú, tí gbogbo wa pariwo pé jẹ́ àgbà Yorùbá nation, àwọn èèyàn onírọ́ là ń pa. Now, ẹ wá wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ sí. Bàbá Adébóyè wá ń jẹ́ kó yé wá sí wípé 2025, a year nobody will forget, ọdún tí ẹ ní gbàgbé láyéláyé yín, òun ni 2025 máa jẹ́. Eléyìí ò ṣe wípé Holy Spirit ló fi wọn bàbá Adébóyè o. Holy Spirit kọ́kọ́ kọ́, nǹkan tó ti wà ńlẹ̀ Nàìjíríà tó máa ṣẹlẹ̀ ni. Tó bá jẹ́ pé àwọn bàbá Adébóyè ti jáde, wọ́n ti sọ̀rọ̀ ni, kíní yẹn ò ní dé bá wa ń bẹ̀. Ẹ bá mi máa ṣí ètò, ẹ̀yin èèyàn. This is new year. Ohun tó wà lókè síta ṣọgbẹ́. Ẹ jẹ́ ká dìde, ká káràmásìkí ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká jí. Wọ́n ń tẹ̀síwájú, wọ́n ní many won't survive it. Ọ̀pọ̀lọpọ̀ ò ní survive ní 2025. Why? Ẹgbẹ́rú nǹkan lárabàtìrábàtì tó jáde látẹnu Daddy G.O wípé 2024, 2025, Ọdún mélèé gbàgbé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní survive. Ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì, àti èmi Lady K Àyọ̀ká, àti gbogbo ẹ̀yin ìyá Àyọ̀ká, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyọ̀ká, gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K àti gbogbo ìdílé mi, a máa survive 2025. Bí ìjì 2025 bá ṣe lè wù kó jà tó, kò ní já ẹnikẹ́ni nínú wa. Ìjì 2025 kò ní já wa. Ibi 2025 kò ní dé bá wa. Ikú òjijì 2025 kò ní wọlé tọ̀ wá. Àìsàn 2025 kò ní wọlé tọ̀ wá. Àgbàdo 2025 kò ní wọlé tọ̀ wá. Ẹkún 2025 kò ní wọlé tẹnikẹ́ni nínú gbogbo wa. Kí gbogbo ibi, àdánù, òfò, ìpọ́njú tó wà ní 2025 kó máa jẹ́ títa àwọn olórí ọ̀bàyéjẹ́ tó ba ìlú Nàìjíríà jẹ́, kó máa jẹ́ títa àwọn ìka ènìyàn. Kí ọdún 2025 kó dùn fún wa, kó tutù fún wa, kárí towó ń ṣe, kárọ́nà lọ, ká bọ́, kí ìran Yorùbá kó ṣe kí ni, kó bọ́ lóko ẹrú. Ṣé báwa sọ́ngbà yẹn, òun ló ti délẹ̀ yìí. Eléyìí ò ṣe wípé a ṣí bàbá Adébóyè lójú, a fi ìran ìran wọn. Nǹkan tó ti wà ńlẹ̀ ni, ṣùgbọ́n nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n lè sọ òtítọ́ títí di àkókò yìí. Kò jẹ́ kí wọ́n lè sọ òtítọ́. Wọ́n mọ òtítọ́, wọn ò sọ. Wọ́n bá wọn gbèsè yín ìkà, wọ́n gbèsè yín àbòsí, wọ́n gbèsè yín rìkíṣí, wọ́n joyè oníṣẹ́ ibi sílùú Nàìjíríà. Ẹ wo bí Tadé dúró. Wòlíì Nasiru is one of the best wòlíì. Bàbá yẹn ti sọ, bàbá yẹn sọ ní 31st of 2024 wípé ìtẹ̀jẹ̀sílẹ̀ máa pọ̀ gan ní 2025, ẹ̀mí máa sọnù gan, so many things máa ṣẹlẹ̀. Bóyá ká lòun ni bàbá Adébóyè rí ni bàbá Adébóyè náà fi wá sọ títí wọn, àbí kàtẹ̀wá tún sọ wípé bàbá Adébóyè ti sọ mọ̀ wípé kò sí ẹni tó máa kó sí trap. This year you will receive your miracle. This year you will receive the key of your mansion. This year you will go to America. Bàbá Adébóyè ti rí pé kò lè work for 2025. Gbogbo prophecy irọ́ tí wọ́n fi tàn wá títí títí tá a fi débi tá a dé, prophecy irọ́ tí wọ́n fi bóbò wa, prophecy irọ́ tó fi kó wa sínú wàhálà tá a padà wá bára wa yìí, bàbá Adébóyè ti rí wípé kò lè ṣiṣẹ́ mọ́ ní 2025. Nǹkan ti bàjẹ́ tó finally, wàhálà ti wà, ogun ti wọ̀lú. Òun ló jẹ́ kí bàbá Adébóyè bọ́ta wá sọ òótọ́. Òun ló jẹ́ kó jáde wá sọ òótọ́ wípé 2025 yóò máa loud gan. Èèyàn tí ò bá ṣe wòlíì, tó bá ti jókòó, tó ti wo sàkún tó máa ṣẹlẹ̀ 2025, wàá ti mọ̀ wípé 2025 máa loud gan. Àwọn èèyàn máa jó fújì mèrègè dánwò, wọ́n á jó disco, wọ́n á jó pàlóńgò, wọ́n á jó skelewu skelewawa dánwò. Ṣéṣe la ṣe ń pariwo pé bí ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń tẹra wọn pa. Ṣẹ́yí 2025, if care is not taken, àwọn ẹlòmíà fẹ́ lè yọ ọ̀bẹ àti àdá, wọ́n á fẹ́ lè yọ ti àwọn ọmọ wọn nílùú Nàìjíríà, wọ́n á fẹ́ lè máa ṣàṣínú ṣàṣùn jẹ. Ẹlòmíà fẹ́ lè máa lọ fi ọmọ ẹ̀, á lọ máa fi ṣe kíni, á lọ máa fi gba rice àti ẹ̀wà nílé olóúnjẹ. Ẹlòmíà fẹ́ lè máa mú ọmọ ẹ̀ lọ fún mẹ̀súyà wípé kó fi ṣe súyà, kó ṣàti fún òun lówó, kóun rí fi tọ́jú àwọn tó kù níbi tí 2025 lọ náà. Ẹ̀yin náà tún wá bá mi gbójú ayọ̀ sókè, ẹ tún wá bá mi wo news eléyìí. Eléyìí tí ẹ̀ tún le, eléyìí tún ṣe kí ni? Ta ló ń pè mí? Ok, ẹ jọ, one minute, ẹ má bínú, call ló wọlé fún mi náà. Ẹ tún wá wo tuntun tó tún ṣẹ̀. Tá a bá sọ fún yín pé Nàìjíríà títọ́, ẹ ní kò títọ̀. Ẹ tún ra fámi fi style gbójú ayọ̀ sókè. Ẹ kò bá mi fojú ẹ̀gbẹ́ kan, ẹ bá mi fojú ẹ̀gbẹ́ kan, ẹ bá mi fi wo kan tí mo fẹ́ gbé sókè fún yín. Wọ́n ní President Bola Ahmed Tinubu emerge as the third most corrupt leader in the world, OCCRP reports. Wọ́n ní President Bola Ahmed Tinubu, bàbá ló ṣe ipò kẹta president tó corrupt, tó bad, tí ìjọba òtùbà tí ò túṣẹ fún àwọn aráàlú ẹ̀ all over the world. Kenya ló gbé number one. Àwọn wo ló pé kínní yẹn jọ? Wọ́n ti ṣòjóró. Justice for Baba Tinubu, justice for Baba Tinubu.
Justice for ọmọ olódòdẹ, justice for ọmọ olódòdẹ, justice for Baba Tinubu. Ẹ wẹnu lẹ wẹnu ọkọ, ẹ wojú ayé lóde. Corruption leader, ìkà, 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 olórí, olórí tí ò dáa, olórí tó corrupt, olórí tí ìlú òtùbà tí ò túṣẹ, olórí tó fi ìyà jẹ mẹ̀kúnnù ní 2024, President Bola Ahmed Tinubu ní number 3. Ṣe rí wípé we need to call justice. President Bola Ahmed Tinubu, àwa fúnra wa mọ̀ pé number 1 ló gbé. President tó burú jù, tíjọba ẹ̀ sùn tí kò sunwọ̀n, tí ìjọba ẹ̀ tó bani nínú jẹ́, tí ìjọba ẹ̀ ṣe kíni tó bani nínú jẹ́ ní 2024, President Bola Ahmed Tinubu ni. Bàbá Adébóyè, báwo lẹ ṣe fẹ́ ṣe léyìí sí? Gbogbo ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, this is the beginning of new year. How are we going to survive it? Báwo la ṣe fẹ́ ṣe? Inú odó wo la fẹ́ da ọ̀run lá sí? Inú odó wo la fẹ́ da ọ̀run lá sí? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ṣé bí gbogbo wa ṣe máa lajú wa sílẹ̀ ní kí tàlùbọ̀ kókó wọ̀? Ṣé bí gbogbo wa ṣe máa lajú sílẹ̀ ní tá máa jẹ́ kí àwọn people yìí kí wọ́n bà generation to generation, incoming generation, kí wọ́n bà jẹ́? Bàbá Adébóyè tó sọ fún wa wípé àwọn làwọn ní kọ́kọ́rọ́ tó tilẹ̀kùn tó ṣí àjùlé ọ̀run lọ́wọ́, àwọn ọlọ́padà wá ń sọ fún wa ń sìn. Bàbá Adébóyè tó ń sọ fún wa wípé God bless Nigeria, gbogbo blessing tí wọ́n gbà fún Nàìjíríà láti ìgbà yìí, ibo ni blessing náà wà? Ẹ̀wà àti ṣòkòtò lélẹ̀. Gbogbo blessing, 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 blessing tí wọ́n gbà fún Nàìjíríà, mo ní kọ́lọ́kọ́lọ́ eléyìí náà. Ẹ jọ, ibo ni gbogbo ẹ̀ wà báyìí? Ọdún tuntun la kò sí. Ọ̀nà wo la fẹ́ gbé gbà tó máa fi sunwọ̀n fún èmi àti ẹ̀yin, tó máa fi rọrùn fún èmi àti yín láti gbáyé, tí gbogbo rògbòdìyàn yìí tó máa fi dópin, tí gbogbo ìyà yìí tó máa fi dópin? Kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin. Gbogbo wa náà ló yẹ kí iye wa ti ṣíkà ti mọ̀ nísìn wípé one Nigeria kò lè help. Gbogbo wa ló yẹ ká ti mọ̀ wípé there is nothing like one Nigeria. One Nigeria is a scam. One Nigeria is a what? Is a scam. One Nigeria ó wà fún kí ayé èèyàn kó bàjẹ́. Àfiwọ́ tó bá lè wọ ẹgbẹ́ ọ̀dájú nìkan ló lè survive ní Nàìjíríà. Ẹ wá raṣọ o, mo ní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Gbogbo àwọn eléyìí náà sábà tún ká padà sàn, so mi ní tújù báyìí lọ fún yín. One Nigeria ó wà fún kó báyọ̀ láyé jẹ́, kó sọ̀yọ̀ sínú ìgbèkùn. Ọdún tuntun láwọ̀ yìí, ẹ̀yin náà ẹ wò ó, láti on the first, ẹ fún wa ní ìròyìn ayọ̀ tá a ti gbọ́ nípa Nàìjíríà. Ẹ fún wa ní nǹkan tá a lè sọ wípé yes, wọ́n ní Sátidé tó bá máa ẹ Sunday tó bá máa sunwọ̀n, Saturday lèèyàn ti máa mọ̀. Ẹ fún wa ní symbols tẹ rí tẹ fi mọ̀ wípé Nàìjíríà máa da. Ẹ fún wa ní àmì tó farahàn wípé Nàìjíríà máa da, everything will be fine ní 2025. Wọn ò sáré bí ẹ ṣe máa rí jẹ, bẹ́ ṣe máa rí mu, bí iléèwé ṣe máa wà, bí hospital ṣe máa wà, bí iná ṣe máa wà, bí security ṣe máa wà, eré bọ́tún ṣe máa ṣe election 2027, òun ni wọ́n sá. Gbogbo nǹkan tí wọ́n wà after 2027 election, that is the most important thing tó jẹ wọ́n lógún tí wọ́n wà after for now. Kọ́ dẹ̀ sọ àwọn aláìṣẹ̀, kọ́ sọ wọ́n sínú ìyà. Àwọn ìjọba Nàìjíríà tí mo tó máa fi ojú yín rí ní 2025, òun ló jẹ́ kó ṣòfin wípé ẹni tó bá ti bú ìjọba àbẹ́ni tó bá sọ̀rọ̀ tako ìjọba, wọ́n máa sọ sẹ́wọ̀n. Àwọn ìjọba Nàìjíríà tí mo tó máa ṣẹlẹ̀ for 2025, òun ló ṣe gbé òfin yẹn wá ní 2024. Kò wá ní sí wípé ẹ wá padà sọ wípé à wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣòfin yìí ni. Nísìnyí tó bá máa sọ sí wá ní wọ́n ti ṣòfin láti 2024 wípé anybody ò gbọ́dọ̀ bú ìjọba, anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ìjọba. Ìjọba tó ní kó má bù, ìjọba tó ní kó má sọ̀rọ̀ sí, kí ni àǹfààní ìjọba? Oore kí ni ìjọba ṣe fún wa? Kí ni ohun rere ta lè tọ́ka sí látara ìjọba? Kí lóhun ìdùnnú ta lè tọ́ka sí? Wọ́n fìyà jẹ wá, wọ́n fi hàn wá.
Fi hàn wá, ìjọba Nàìjíríà ń ṣe ìkà fún ìran wa. Wọ́n dẹ̀ dúró wípé kí ni èmi àti yín fẹ́ ṣe sí? Ìjọba Nàìjíríà sọra wọn di agbésùmọ̀mì. Ìjọba Nàìjíríà sọra wọn di ẹni burúkú. Ìjọba Nàìjíríà sọra wọn di ìkà. Wọ́n dẹ̀ sọ fún èmi àti yín pé kí la fẹ́ ṣe? Wọ́n sọ fún wa pé kí la fẹ́ ṣe? Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní fi àwọn olótìtọ́, olódodo, wọ́n fi wọ́n sínú ìgbèkùn, wọ́n fi wọ́n sínú àhámọ́. Who is going to fight your battle 2025? You have to stand for yourself. Pastor Adeboye can never do anything to survive you. It cannot do anything to protect you for 2025. Bàbá ti bọ́ síta, bàbá ti wá sojú abẹ níkò. So gbogbo ẹ̀yin Redeemer, ẹ̀yin Daddy G.O, oh, Mommy G.O, oh, this and that. Kó má bá yín lójijì. Bàbá ti sọ́lẹ̀ fún yín wípé 2025, a lot of people ní survive ẹ̀. Wọ́n ní survive ẹ̀, so kò ní bá yín lójijì. And tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, bàbá màmá ní àwọn ti sọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bóbó yín. Wọ́n á forúkọ Jésù tọ̀ yín. Wọ́n á ní Holy Spirit ti gbé ìròyìn wá nígbà tó jọ ń jẹ búrẹ́dì àti tíì. Wọ́n á máa ní God have already show it to me. Níbo ló ti show wọn? God have already told me. God have already do this. God have already do that. Lórí irọ́. Ìran Yorùbá, ẹ wake up. Ọmọ aládé ni wá, ọmọ ọba ni wá. Fear nobody. This is the right time. Let's come out and talk. Say no to bad leaders. Say no to bad government. Enough of suffering and smiling. Enough is enough. We want our freedom. We want our freedom. Àìmọye ẹni tó ti lọ lé ọdún ní 2024 December tí ò ní padà sílùú tó ti wá mọ́. Ẹ ríran wò, ẹ gbọ́. Àwọn kidnapper, wọ́n ti wà ní standby, wọ́n ti lẹ́gò. Tẹ́ bá ń gbọ́ ìléfò, kidnapper ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kò dédé máa gbọ́ ni wọ́n ti kidnap lágbájá, wọ́n ti kidnap tàmẹ̀dò. Ah, lágbájá lọlé ọdún, ó ń bọ̀ ni wọ́n kidnap ẹ̀. Àwọn kidnapper, àwọn gan ti ń ṣe wọ́n mí up sílẹ̀, wọ́n mí up, wọ́n ti ṣe kí ni wọ́n ti ṣe sílẹ̀. Gbogbo owó táwọn kan kó wá sí Nàìjíríà tó wá fi invest, wọ́n máa padà ta gbogbo investment wọn yẹn ni tó máa fi gbà wọ́n lẹ̀ lọ́wọ́ kidnapper. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Àìmọye àwọn tó cancel travel wọn for this year, tán làwọn ò lọ Nàìjíríà yẹn lọ ṣọdún. Ṣé orílẹ̀-èdè nìyẹn? So kí la wá jọ ń bára wa sọ? Ìran Yorùbá, ẹ jẹ́ ká jí. Ṣẹ́rí àsìkò tá a wà yìí, tẹ bá rántí ní 2024 December, mo sọ fún yín, mo ní mo máa yíwọ́ mi sí BRT. Mi ò ní agitate for Yorùbá Nation ó dìgbà tí bá rí pé àwọn èèyàn wake up, but mi ò lè ṣe bẹ́ẹ̀. Awareness la máa continue àti máa create. The more tá a bá ṣe ń continue awareness yẹn pẹ̀lú gbogbo nǹkan tójú àwọn èèyàn rí sí ní iye everybody á fi máa ṣí, ní iye àwọn èèyàn máa máa ṣí, ló máa máa mọ̀ pé inú ìgbèkùn làwọn wà. Ẹgbẹ́ olórin yẹn ní àṣẹnú ìgbèkùn ni mo wà nígbà yẹn, mi ò tètè mọ̀. Òun lọ́rọ̀ Nàìjíríà. Tí a bá gba Yorùbá Nation, everybody máa bá wọn kọ orin yẹn, orin yẹn á tàgọ́ àrè. Excuse me. Tí a bá gba Yorùbá Nation lẹ́ni lẹ́ni, everybody máa kọrin yẹn pé àṣepẹ́nu gbèkùn làwọn wà ní Nàìjíríà nígbà kan táwọn ò mọ̀. Inú ìgbèkùn, orílẹ̀-èdè apanijayé, orílẹ̀-èdè abaniláyé jẹ́, òun ní Nàìjíríà, òun lórílẹ̀-èdè Nàìjíríà. Ìran Yorùbá, ẹ jí, ẹ wake up. Let's come together. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ kí awareness wa kó lè ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo 2020, 2021, 2022 kò lè tó báyìí. Nàìjíríà kò lè tó báyìí. Ẹ wá wọ àwọn Daddy G.O tó máa ń tó wà nígbà yẹn lọ́hùn, àwọn náà ti wá bọ́ síta. Èyí tó yẹ kó ti sọ̀rọ̀ nígbà tí kíní yẹn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ díẹ̀díẹ̀, tí ò tí débi tó dé, tó yẹ kó ti sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Wọ́n máa tán èmi àti yín mà ní, wọ́n máa gbé wa ládìkàbù, wọ́n gbé wa lájà o. Ṣùgbọ́n nísìnyí báyìí, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́, wọ́n ti sọ̀rọ̀ sókè. Adúpẹ́ lọ́wọ́ wọn, àbádúpẹ́, àdúpẹ́. Nísìnyí tó ti wá sọ̀rọ̀ sókè, gbogbo èyí tí Daddy G.O tó ti sọ yín sínú bondage, tó sọ yín sínú òkùnkùn, tí wọn ò jẹ́ kẹ́ rí wọn mọ̀ wípé nǹkan burúkú ó ṣẹlẹ̀ ní location 9, inú ìgbèkùn lẹ wà ní location 9. Ó yẹ kí iye gbogbo yín ti ṣe sìn tí Daddy G.O ti sọ̀rọ̀ wípé a lot of people ní survive ní 2024, ní 2025. Ó yẹ kí iye everybody kó ṣe kí ni, Kó ṣí, everybody tètè kó bàtà ẹ. Ẹni orí yọ ó dilé, mi ò ṣe kò gbà gbàǹjo. Kẹ́ tètè palẹ̀ mọ́ ẹrù yín, kẹ́ máa lọ. Daddy G.O ti rí wípé kò sẹ́ni tó fẹ́ gba kọ́kọ́rọ́ mọ́tò. Ah! Ó lẹ́tìkẹ́ lédìkẹ́ lédìkẹ́. Mo sọ fún yín, ẹ̀yin èèyàn, ẹ lọ wo àwọn fídíò mi. Mo ní Pásítọ̀ Adébóyè ò ní rẹ́ni fún wọn lẹ́dìí ọdún ní Christmas. Mo ní wọn ò ní gba gift tó bọ́ ṣe ń gbà ní 2024 yìí. Mo lọ́ máa padà wálé wá sọ ìran tí wọn ò sọ fún yín. Mo ní Pásítọ̀ Adébóyè máa padà wá sọ fún yín. Now look at it. Mo láyọ̀ àti àǹfààní láti sọ fún yín sí wípé ọ̀rọ̀ mi yẹn ṣẹ. Mo ní ibi tí èèyàn ti dé ní Nàìjíríà sí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní gbogbo àwọn Daddy G.O yẹn, ẹ mọ̀ pé tí bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn Daddy G.O, Pásítọ̀ Adébóyè mo máa kọ́kọ́ mention. Mo ní bàbá Adébóyè, Ọlọ́run gbọ́, ẹ ní rẹ́ni fún yín gift lọ́dún, ẹ ní gba Rolls Royce lọ́dún yìí, ẹ ní gba ẹni tí ẹ máa padà wá speak in tongue, ẹ máa wá sọ truth. Ṣé bàbá ò ti bọ́ta báyìí sí? Èmi náà rèé mi ojú báyìí lọ, èmi náà rèé mi ojú báyìí lọ o. Aṣọ ni mò ń tà ní Canada. Èmi náà rèé mi ojú báyìí lọ. Àwa ò ń ṣe wòlíì, ṣùgbọ́n tó bá ti jáde báyìí, ó jáde nìyẹn, ọ̀rọ̀ ni. Pásítọ̀ Adébóyè yìí náà kú palẹ̀ mọ́, máa kàn yín. January 2, ó máa kàn yín. Ẹ wá ra aṣọ ready to wear ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó máa kàn yín. Bẹ́ẹ̀ ṣe lè, lot of people will not survive yẹn, ó máa kàn yín. Ẹ wá ra aṣọ ready to wear. Àwọn lace tí mo fi wọ̀nyí yẹn, gbogbo ẹ̀ ló ní inner. These are the inner. This one is white lace. For those of you that want white lace, white lace, very fine style. This one is Senegal style. I have two type for this. Mo ní ìtọ́ stone. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ like aṣọ tó bá fi stone sí, you can come for this. Eléyìí ò ní stone. Tó bá dẹ̀ yẹ pé tó stone tó tún wá ní net tó jẹ́ white, mo ní. Tó bá dẹ̀ tún jẹ́ another one tó jẹ́, mo fẹ́ rántí orúkọ àwọn aṣọ yẹn ni o. Ẹ mọ̀ pé gbogbo àwọn aṣọ wọ̀nyí ló máa ń lórúkọ. Ẹ foil, ẹ pè mí, òun náà wà available. Ẹ wo anyone tẹ bá fẹ́ aṣọ ọkùnrin, ẹ wo, ẹ jẹ́ kí n ti ẹ jẹ́ gbé bèbí mi kúrò. Ṣé ti rí aṣọ ló kún bẹ̀ yẹn? Àti tọkùnrin àti tóbìnrin, gbogbo ẹ̀ la ní lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Tó bá lè jẹ́ tí mo wọ̀ yìí náà ni mo ní wọn. Ìtẹ́mi fi ṣọdún lélẹ̀, mo ní wọn lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. I have five fine colours. Ìtí mo wọ̀ yìí, mo ní colour colour ẹ̀ ó wà. Then aṣọ òkè náà wà, gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Mi mọ èyí tí mo fẹ́ mention. So ẹ pè mí, ẹ̀yin tẹ́ bá ti ready, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ká jọ ṣe video call, kí n faṣọ hàn yín, kẹ́ select àwọn tẹ́ bá fẹ́. Mo nígbàgbọ́ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run wípé tẹ́ bá fẹ́ ra ẹyọkan, ẹ ra mẹ́ta, ẹ dẹ̀ ní regret pé aṣọ lọ́wọ́ Lady K. Fast delivery ó yàtọ̀ sí tìgbà kan. Ìgbà tá àti ìmọ̀ tá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ la lọ jáwọ́ ìtò lọ ń dìlé aṣọ aláṣọ. Nísìn, fast delivery ni, fast fast wọ́n ti deliver ọjà yín fún yín. Ọlọ́run tí ń fà wá náà mọ̀nà díẹ̀díẹ̀. So bó ṣe jẹ́ ni, ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra African food, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, tẹ́ bá fẹ́ kí n máa yín gbé mọ́ aṣọ, no problem. Ọ̀fadà rice available, ọ̀fadà rice available. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin tẹ́ bá ní diabetes, tẹ́ bá fẹ́ máa jẹ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ pè mí. Mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀, mo dẹ̀ lélùbọ́ ṣu tó wà pa, mo dẹ̀ ní semo, mo ní gàrí, yellow gàrí wà, white gàrí wà, palm oil, ẹ̀gúsí, edé okporoko, which is stockfish, àti irú, gbogbo ẹ̀ ló wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Lady K African Food ó wà nílùú Hamilton. Lady K ready to wear aṣọ, èmi náà tún ní ojú òní tí yìí. Jewelries kò gbẹ́yìn. Tẹ́ bá dẹ̀ need anything spiritual items, ọdún tuntun la wà yìí, ní agbára Ọlọ́run, àwa máa ṣàṣeyìí, a máa survive, àwa ò ní kú. We go survive it, we no go die. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn anything spiritual items for any kind of iṣẹ́, call Lady K Ìfẹ́ Olúwaṣọ. Available in different different sizes, different different prices and different different work. Ìṣẹ́gun wà, àánú wà, ààbò wà, ìtúwọ́ wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
A ní wọn lóríṣiríṣi ní ìlú Amity, Canada. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́ o. Bákan náà dẹ̀nà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí, ó wà available. Mo dẹ̀ ń ta àwọn jewelries náà, àwọn consume tó gbá ski tó mú yes, tó yẹ pé tẹ́ bá wò báyìí, wọ́n máa jí yín wò ní, tó máa kún dáadáa lọ́rùn yín. Gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tí yẹn. Ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lo body cream tó wà pa náà, 2025 la wà yìí, ẹ tún body yín ṣe o, ó yàtọ̀ sí 2024. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ o, Danari Skin Care. Ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Ẹ wo aṣọ òkè náà wà. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ òkè tó ti rán, àwọn gown tó ti rán, tó dẹ̀ ní side pocket, two side pocket, ẹ̀yin náà pè mí. Gbogbo ẹ̀ la ní bíbà. Kò sí ohun tẹ́ fẹ́ tẹ̀ ní rí lọ́dọ̀ Lady K ní ohun ayọ̀, ohun ìdùnnú ni o. Àwọn nǹkan tó dáa, tó dáa, tó dáa, ọ̀dọ̀ Lady K International lẹ́ ó ti rí o. Ẹ pè mí, ojú òní tì yìí o. Ẹ ṣeun gan, adúpẹ́ o. Ire o.